Wá, ẹ dáhùn, ẹ dẹ́ mi lóhùn, mo ti fẹ́ máa lọ. Àbí ńgbà tá a bá ṣiṣẹ́ kan tẹ́ ẹ̀ fún yẹn lówó, ńgbọ̀n lè ra fẹ́ ṣe mi.
Ẹ ní sùúrù, mo ti gbé director, wọn máa tó jáde ní ìsìn, wọn á fún yín lówó yín, wọn á dá yín lówó. Ẹjọ́, ẹ ní sùúrù.
Kí ló dé? Kí ló dé? Àṣekún.
Ẹ dákun, ẹ má sọ pé ẹ̀ ń tó ní àyín níbọ̀ yìí.
Àṣekún.
Aláṣẹ lọ̀rẹ́ mi.
Àṣekún rẹ.
Ìwọ ló ní bí.
Àmọ́ mọ́ mi bíi tálíkà, wọ́n fọ̀ mọ́ mi bíi tálíkà. Fásọ mi lẹ̀, àbọ̀ tí wọ́n ń ṣe iye mi ò fẹ́. Kí ló wá ṣe yà yìí?
Iyọ̀ àwọn aláwa já kòkó fún yín. Èmi ló lórí alábàárù ní gáréèjì Ojútóyè.
Dákun, gbẹnu rẹ sọ̀hún, ṣé òun wá jẹ́ nǹkan wúrí? Ìwọ ló lórí alábàárù ní ojú tó yé. Àṣekún. Ìyá yín rè o.
Irọ́, ìyá wa rè.
Ìyá yín ni.
Àmọ́ mi. Irọ́, ẹ má jẹ́ dìde. Bẹ́ẹ̀ bá ti rí ja lọ́dọ̀ ọmọ tí ò tó yẹ, ìyá yẹn lè yẹ.
Ìsọ́nù yẹ ìsọ́nù.